Ṣe fún bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, nítorí wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. A ti wá sunkún wá bá yín báyìí wípé ìyà tí à ń jẹ lórílẹ̀‐èdè wa ó ti pọ̀ jù. Eku ò ké bí eku, ẹyẹ ò dún bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọhùn bó ṣe yẹ kó fọhùn, kò sóúnjẹ mọ́, oko ò ṣe é lọ, ọjà ò ṣe é rè, àwọn ọmọ iléèwé ò gbádùn ẹ̀kọ́ mọ́, àwọn tó ti kà á tó ò ríṣẹ́ fi ṣe. Gbogbo àwọn tó kù wá níbí ló ti sọ̀rọ̀ lẹ́nìí. Mi ìfẹ́ tún máa sọ àsọtúnsọ, ṣùgbọ́n mo bẹ̀ màmá wa Ẹnjìníà Noimot Salako, ẹ jọ̀ọ́, bí ẹ ṣe gbọ́ ẹkún wa yìí, ẹ bá wa jíṣẹ́ fún bàbá wa wípé àwa ọmọ wọn a rán yín sí wọn, àwa abiyamọ obìnrin àgbáyé, Ìgbò wà ń bí, Haúsá wà ń bí, Yorùbá wà ń bí. Ẹ jọ̀ọ́, èyí tí ìyà ń jẹ wá ó ti tó. Wọ́n ṣe ń pa wá sóko, wọ́n ń pa wá sódò. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ jẹ́ ẹ bá wa wá ọ̀nà ìdádúró ẹ̀, ó ti pọ̀ jù, ìyà ń pọ̀ jù o. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, à máa retí láti gbọ́ lọ́dọ̀ yín, nítorí pé láàárín ọ̀sẹ̀ à á kàn yín lára ní ọ́fíìsì yín láti wá gba àbọ̀ iṣẹ́ tí a rán yín. Ẹ ṣeun o,